I no get na time.
O ò lè ní time yẹn náà. Ẹ wo Chidera, Alpha, ṣé a lè relocate àbí?
I like your imagination. You dey very delulu. You dey ask me wey be Igbo. No be your state we dey so. No be Yoruba state we dey. Relocate go where? O wan be me?
Ẹ ọ ìwọ náà wò náà. Ó jẹ́ ṣé ibi ìbàlẹ̀ àdè màmá.
Oga, abeg free me jàre. Kò lè tẹ̀ tí wá sún èmi báyìí.
Ẹ má pariwo, ẹ má pariwo.
Jesus. Kí lélẹ̀?
Kò sí nǹkan kan, ẹ má pariwo.
Kò sí kankan bíi ti báwo? Ah, níbo ló ti gbélé jáde sí i?
Wetin be this now? Wetin be this? Ṣé kò yẹ pé shrine la wà báyìí?
Ha!
Ẹ farabalẹ̀ now. Ah, ẹ calm down. Ah, mo sọ fún yín pé kò sí nǹkan kan. Ah, ọkàn ẹni nígbàgbọ́ ẹni. Ah, kò sí nǹkan kan tó máa ṣe wá. Tó bá jẹ́ pé nǹkan tó lè ṣe wá ń jàǹbá ni, wọ́n ní gbé síbi tó ń gbé sí yẹn náà. Ah, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan ló ń gbé bí tẹ́lẹ̀? So ṣé bó ṣe wà, I'm very sure pé ìṣọ́ àti ààbò ní kíní máa wà fún. Wọ́n fi ń dáàbò bora wọn ni.
Wọ́n fi ń dáàbò bora wọn.
Ẹ ààbò ló wà fún.
Ọláyẹmí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá fẹ́ ka ìjọ gbẹ́nu lé, kọ́kọ́ gbé bọ́ síta náà, gbé bọ́ síta.
Ẹ farabalẹ̀, kí ló ń ṣe?
Má ní ká farabalẹ̀ kọ̀kọ́. Ṣó máa gbé bọ́sítà bí kí n bọ́sítà?
Ó yá, ẹ kẹ́rù yín wọlé.
Ìwọ àti ta ni?
Ẹ kẹ́rù yín wọlé náà.
Èmi náà lè kọ́ mọ́ fọyẹ́ o.
Showing now on Okiki Premium TV.